Ẹ̀yin ọmọ tẹ́ ń gbìjà rẹ̀, ẹ lọ síbẹ̀ 85, ẹ̀yin tẹ̀ gbọ́n tá à ń wúye ni mo lẹ ti kọ́. Ó ní àkùl, ẹ máa wọ nǹkan tó kọ́ o: inna ta'zira an-nas min bida'il mubtadi' wa dalalati ad-dall wa inhirafati al-munharif yumli ala al-mar'i الاقتصار على ذكر ما عند المعذر منه من بدع ودلالات وانحرافات بغية تنفير الناس عن تلك البدع ودلالات والانحرافات كي لا يقتدوا به في تلك المخالفات الشرعية، لا لمجرد النيل منه وتنكيس من قدره. ولو أن المنهج قائم على ذكر ما عند المحذر منه من محاسن مع تلك المساوي بدعوى التوازن والاعتدال، لو كان منهجا معتبرا لعدا ذلك إلى إيجاد نوع من التعاطف والتعادل معه من بعد الناس، ولما أفاد التعذير شيئا في إبعادهم. أما ọ̀rọ̀ tó sọ yìí sì, tàlífù tó ṣe yìí kò ló ní Nàìjíríà yìí. Ó ní kíyàn ó sọ àwọn èèyàn lára bídíà àwọn tí ń ṣe bídíà àti dọ̀láàlù àwọn tó sọnù àtàwọn tí ò sí lórí ọ̀nà, kíyàn ó dá kọ bídíà tó ń ṣe lára àwọn àtàbúrú tó ń ṣe yẹn tó ṣe láti pé kíyàn ó fi léèyàn kúrò ní ara wọn àti lára bídíà yẹn. Òun ni wọ́n gbé bídíà kalẹ̀ fún o, nítorí kí wọ́n lè bá kọ́ṣe wọn nípa ìyapa tí wọ́n ń ṣe. Sọ yẹn ló fà á ní òfin tọ́ka sọ dáadáa tó bídíà ṣe. Sólò Nàìjíríà yìí sọ́sẹ̀ tàzírò bídíà lọ́gbọ̀n ọmọ ẹ̀sọ́ ń bẹ̀ ọ́n sọ bídíà tó ṣe tàzírò lára rẹ̀ kágbọ́. Ṣé gbogbo táwa ń ṣe ní? Àmúgbà tó fẹ́ fi tíra gbowó, wọ́n fẹ́ fi gbẹ̀bùn, ọmọ yẹn kọ́. Tẹ́ ẹ̀ bá ti wá fi gbẹ̀bùn mọ́ lẹ́mọ̀ bú wa. Ṣébí ń tà ń ṣe nìyí? Òun ló kọ́ sílẹ̀ fúnra rẹ̀ o. Tọ̀ ẹ wá já wo bí tí mò ń lọ gẹ́gẹ́ ní àyè o. Tọ̀ ẹ wàá rí nísìnyí. Níbí báyìí, ǹjẹ́ òkú tó bá ti kú sáré tọrọ rẹ̀? Ẹ wá wo tí fọdù, ẹ wá wo tó sọ. Kẹ ẹ wá wo bí tó dé o. Òkú tó kú tó jẹ́ kèfèrí tó jẹ́ ẹlẹ́bọ, sẹ́ẹ̀lì ṣe tàzírù lára rẹ̀? Ẹ wá wo tó sọ o. Ọ ṣe ìṣirò wàláì. Ẹ wo sẹ́rọ̀ sọ o níbi sọ́fà 87 àbí 78. Tó ti yé ẹ wò ó, ó ní àkúl, ó lè bí ó wà sọ̀rọ̀ bìnà àlà hàdà fa inna àlà sunna al-jamaa, àwọn àlùsùnà jamaa ti tiẹ̀, àwọn àlùsùnà jamaa ti tiẹ̀ tọ́lá tó sọ dáa ní o ti tiẹ̀ ní sọ o. Ẹ wà wo, ó ní sọ àwọn àlùsùnà jamaa yumsikuna an shatmi al-amwat, wọ́n máa ń di ẹnu wọn dání ní wọn ebú òkú, wọn ebú àwọn àlùsùnà ti tiẹ̀. Ó ní wọn ebú òkú wà á ń ti kiri ibi sharp ìyóò sí gbọ́dọ̀ dákọ̀ wọn pẹ̀lú aburú tó ṣe ìgbọ́dọ̀ wọn dákọ̀ wọn fún dákọ̀ aburú tó ṣe lẹ́yìn tó á ti kú. Ó bí dà kú sí ẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ rẹ̀. Bílálà tó ti kú, bá a ṣe ń sọ yìí lọ́dọ̀ jàrá kò dá o, a gbọ́dọ̀ sọ. Ó ti yẹ ìṣẹ́ máa wó. Ó wá ní ilá ma qassahu Allahu alayna fi kitabil karim, àfẹ́ ẹni tí Allah bá sọ̀rọ̀ rẹ̀ nù Kùránì nìkan. Allahu akbar. Ẹ̀rí ìgbà wà á máa rárá bí tilawatihi tó sì fọ́ aláṣẹ pé káàkà wà ṣiṣẹ́ kámàkà. Ó níbi gbólóhùn aláṣọ ní tabbat yada abi lahabin wa tab. Ọ̀rẹ́ abúlé nìkan, Allah tiẹ̀ ti bàjẹ́, ọmọ tó sọ abúlé nìkan àtẹ̀ntí àrùn káàlà bá sọ̀rọ̀ rẹ̀ ní Kùránì nìkan tó ti kú lálẹ́ sọ̀rọ̀ rẹ̀ sàràfù. Ó wà lọ́mọ abúlé àwọn ọmọ ìyá abúlé sọ. Yáyáyáyá. Ó ní ìyẹn jẹ́ lákọ̀ọ́kọ́ àwọn ní masilati ṣàríyà. Allahu akbar. Àbí tábà ní pé yóò wúlò ara àǹfààní bẹ́ẹ̀, àǹfààní yóò ṣòro láti bẹ́ẹ̀. Ẹgbẹ́ ta ṣàlàyé fúlàdà wò ráǹfààní bẹ́ẹ̀. Wọ́n ráǹfààní bẹ́ẹ̀, wọ́n ráǹfààní bẹ́ẹ̀ lọ́fà yìí. Wọ́n ráǹfààní bẹ́ẹ̀ náà fẹ́ pa mí gbàgbọ́ alẹ́ rédíò. Wọ́n ráǹfààní, wọ́n bẹ̀ pé wèrè kan bẹ́ẹ̀. Ìgbà kìí ṣe wòlíì fẹ́sù ni.
Ṣé bá báwo yẹn ti gbọ́ yẹn náà lẹ́gbẹ́ pa mí? Náà rábà ní kíni. Kí ni wọ́n ń dá sí lára ojú dẹ̀ tẹ́lẹ̀? Ṣé ifá àdúgbò ni? Ká sára yẹ rẹ̀ tí àdúgbò kán lè bá a mọ́. Àǹfààní òsì wo? Ẹ máa sọ pé a ṣe ájúrò fún bídíà tí ó bá wúlò fún. Ọ̀dàdà fún bídíà ni. Ọbẹ̀ ṣe ájúrò fún. Bóòlù àti ìmọ̀ bí ó wúlò fún. Sọ fún wa. Sọ fún wa bóòlù àti ìmọ̀ bóyá yóò wúlò fún. Ká tó ṣe é fún gan. Sọ fún wa ká gbọ́. Ẹ sì máa parọ́. Ó bídíà ló lóyìí. Àwọn fẹ́ ṣe ájúrò fún. Àwọn fẹ́ wò bóyá yóò wúlò fún. Bóòlù àti ìmọ̀. Ẹ sì máa parọ́. Ọ̀ kúkú rẹ̀ mi rẹ̀ yóò gbọ́ o, kò ní gbọ́ o, ò rẹ́ mi, ò lè wọ́sẹ́, ò lè wọ́sẹ́ débẹ̀ yẹn. Ò lè wọ́sẹ́ débẹ̀ yẹn, ẹ̀ẹ́dẹ̀ ń tara yín. Ọ̀dà ìgbà táni sọ̀rọ̀ lánàá sẹ́lá tó ṣe ájúrù fún àwọn mẹ́ta tọ́tà kálọ́fà fi gẹ́sọ̀tù Tabuk tí wọ́n lọ sí ojú Tabuk, àwọn tó mẹ́ta mẹ́ta tí wọ́n lọ síbẹ̀. Ìgbà tí wọ́n dé, aláwọ̀ aránṣẹ́ sànẹ́bì nígbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹ wọn ò wá sójú ogun, wọn lágbára. Àwọn rò pé nǹkan táwọn ní kò ní fáwọn lágbára láti pé àwọn lè lójú ogun yẹn ni. So Allah tó wá mọ̀ wọ́n, òun wá sọ fún ànábì. Ànábì wa ní kí alùsẹ̀sì ó ní sìn ájúrù ti bẹ̀rẹ̀, ájúrù ti bẹ̀rẹ̀ o. Làbíbù wọ́tọ̀ ní 1919 àbí sàlàbíyà 19 látàrí ànábì ní sàlàbíyà ti ṣe ájúrù. Ọ̀kan mo fẹ́ sọ mọ́ yìí 1999 kí ni àbí 90 kí lóun 1990 oṣù rẹ̀ o. Látàrí ànábì ájúrù ti bẹ̀rẹ̀. Àdìsí sọ fún àyí ó wà ní Bukhari àti Muslim. Wọ́n ta kálífà fi kẹsàn-án tàbó wọ́n wá lọ sójú ogun. Ànábì wa ni ó yá ẹ̀yin mẹ́rẹ̀ẹ̀ta láti sìn pé bá sálámà sí mi ní dáhìn lóhùn. Ẹ̀yin sábẹ́ ẹ̀ gbọ́dọ̀ sálámà sí wọn. Mùsùlùmí ni wọ́n. Wọ́n kó sẹ́sẹ̀ ni. Wọ́n kó sẹ́sẹ́. Àwa wá ń ṣe ájírù fẹ́yìn tẹ kó sẹ́bọ, tẹ kó sí kéfúrú, tẹ kó sí ṣíríkù, tẹ kó sí gbogbo ẹ̀. Ẹ wá ní ilẹ̀ sàlàfíà 1990 ni wá 1994. Ní táwọn sábẹ́ ṣe táà nẹ́bí ṣe, ẹ̀yin ọmọ yìí tí alábá gbé ìyàdé fún yín, wàláhì kódà ẹ̀ẹ́rì ẹ̀ ń fẹ́ fi àyà la ṣe èyí ni ẹ̀ ń rọ́dà àyà pẹ̀lú agídí pẹ̀lú pẹ̀lú. Àyà yìí bẹ́ẹ̀ ní Quran, ń bẹ nínú hadith. Ẹ wá ń pè wá ní sálàfí 1990 ní nǹkan tá a ṣe tá a nẹ́bi ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní sọ́yìn Muslim. Bá wo nọ́mbà rẹ̀ kan lọ kà á. Nígbà tó wá yá tó gùn gan mi lè kà á tán, ó gùn. Nígbà tó wá yá tá a nẹ́bi ṣe bẹ́ẹ̀, gbogbo àwọn sábẹ́ náà, àwọn náà wá bẹ̀rẹ̀. Kí ló dé tí ànẹ́bí kọ́kọ́ wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí pé ájúrù tá a fẹ́ ṣe fún àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìjẹ́ yóò wúlò fún wa àbí ò ní wúlò fún wa? Ẹ mọ wá níbi àjíṣe yẹn òpùrọ́ alẹ́ nìkan ṣe ẹ máa tó ṣẹlẹ̀ ọgbọ́n ẹ máa dá afáà tí mo rí pẹ̀lú rẹ tẹ́ ẹ̀ ń tẹ́ ń kírun lẹ́yìn rẹ, kí ló dé tó ṣe ájúrù fún? Ẹ sọ pé a sọ pé ájúrù ó nídìí mọ́síláhà, kò lè wúlò fún ni, kò lè wúlò fún ni ní òjá ṣe èyí tó fà á tábí ń sá sá káàkiri. Kò sí mọ́síláhà kan níbẹ̀, mọ́síláhà rẹ̀ ní àná ní àṣẹ. Èyí tí àwọn tó ṣáájú ṣe tí wọ́n fi wíìn àwọn oníbíjà nù. Ní à ń títí ẹ wá kú mbẹ, ẹ wá tó sọ ọ́ di nǹkan tó jẹ́ láìsí. Ó wá ṣe ájú bá mẹ́rin ta wọ́n sálámà sí ànábì, ànábì dáhùn, ànábì náà sálámà sí wọn. Èyí bá tí ó yá báyìí dé, ó tún di 40 ọjọ́ báyìí, ànábì bá tún ní ó yá ẹ̀yin ìyàwó wọn náà, àwọn ìyàwó yín ó yá ẹsẹ̀ ń jẹ̀ sílé bàbá wọn. Ọba sẹ́ńjẹ̀ wọn kọ́lẹ̀ o, wọn ní kọ́ kọ́lẹ̀. Nígbà tó dá sẹ́ńjẹ̀, ẹnìkan wá ń bẹ nínú àdìsí ẹ̀ ń sọ pé a kódà ẹni tó jẹ́ bí àmọ́ òun sálámà sí kò dáhùn.